Àti mubahu. Mubahu yusabu ala fi'lihi wala yu'adhabu ala tarkihi. Ìdábà pè ní mubahu nínú òfin Islam, béèyàn bá ṣe yóò gbà ládàá ni, bí ó ṣe kò ní tìtorí ẹ̀ jìyà. Bẹ́ẹ̀ ni òun àti mọ̀kìrú wọn jìjọ rìn papọ̀ ni.
فحش يفحش فحشا.
Ẹ́ fàhúṣà yẹ̀fùhúṣú.
فحشا. وفحاشة.
Fàhásà.
فحش الأمر كان فاحشا.
Kánà fàhíṣà kí wọ́n ní fàhíṣù ni.
فحشة المرأة قبحت وكبرت.
Kọ́bùhàt fàhúṣàtìl mar'a, tóbìnrin bá ṣe fúṣù kábùhátì ó burú nù ni.
وكبرت.
Wa Wa kẹ́bìràt ẹ́ nisbatu ila kẹbíra, ó ṣe tó tóbi.
وكبرت. فحش به.
Fàhàṣà bihi.
شنع.
Ṣànáà, ó hù nǹkan tó burú jù.
أفحش.
Àfọ̀háṣà.
قال الفحش.
Qala al-fuhsha, ó sọ tí ó da, ó hùwà tí ó da. Fa'ala al-fahsha. So àṣẹníyà in tó burú jáì, òun ló ń jẹ́ bẹ́ẹ̀ ìbàjẹ́.
تفحش عليهم بلسانه.
Tafahasha alayhi bilisani, ó fa hàn kọlà.
أسمعهم القبيح.
Ó jẹ́ kí wọ́n gbọ́ ohun tí ò dánú ọ̀rọ̀ látẹnu ẹ̀. In tó ń jẹ́ fúṣù ni àṣẹníyà in tí ò da. So èyí tọ́lọ́hún kọ̀ gbólóhùn ṣẹ̀níyà, ìwà tí ò da, gbogbo ìwà tí ò da là ń sọ yí pé ìwà nìní ẹ túnṣe kì í ṣaṣọ.
Wà ní kẹ́ ẹ tún ṣe ìṣaṣọ òun náà láǹfìrìn rẹ̀ láti gbà tá a ti ń wí tọ́lọ́run ṣe léèwọ̀.
Nígbà tá a sọ pé ìwà ni ẹ túnṣe kì í ṣaṣọ, ó mì ní kékeré má wọṣọ mọ́ ni.
Tó bá sọ pé kí ẹ má wọ̀ àbí ó ní kẹ́ máa ṣírí lẹ̀ níbí.
Mẹ̀kìrú sì ní mẹ̀kìrú ni lọ́dọ̀ àfáà kan. Ọlọ́run kọ́ ló sọ pé òun kẹ̀rí rẹ̀. Àfáà kan ni. Sìgá múmu ṣubúà ni, kì í ṣe àràmù.
Bí ẹkú ti bẹ́lẹ̀.
Sìgá múmu kì í ṣe àràmù.
Ká mú wọn kì í ṣe aráàlú.
Àmọ́ mẹ̀kìrú ni.
Àmọ́ àkọ́.
Pé kò dáa.
Pé kò dáa.
Torí ìnira tó àánú ẹ̀.
Torí ìnira ti bẹ́ẹ̀.
Àmọ́ ò lè rí àyà kan
Wọ́n á lè rí àyà tó sọ̀rọ̀ sìgá.
tó sọ̀rọ̀ sìgá àbí àyà kan àbí àdìsí kan tó sọ̀rọ̀ sìgá.
Àbí àti kan tó sọ̀rọ̀ sìgá.
Kò wá ní ẹni tó bá ti mu sìgá yóò wọná. Kí n tiẹ̀ pẹ̀lú ohun fìtínà rẹ̀ ni èyí tọ́lọ́run ṣe léèwọ̀, ọtí àti ìran tó bá jẹ mọ́ ọtí mímu muskirin, gbogbo nǹkan tí hún yẹn ń ríra, òun tó ń tó mú kokéènì di aráàmù nù ni. Àti gbó.
Àti gbó. Tó bá yá tó wá tó sọ pé ọ̀gá wa ní kó máa mu sìgá.
Ẹ̀mí ò ní ó ti torí ẹ̀ mu sìgá.
Àní kó torí ẹ̀ máa mu sìgá.
Ẹ̀yìn àmọ́ àlá ntọ́lọ́hún wí pé èyí tí òun ó ti torí ẹ̀ tì yẹn bọ́ ná. Àmọ́ ẹni tó ní àrùn fíkùlùbí maradun fàzádà ọmọláwò maradan, ẹ̀yìn ò ní ẹni tó bá sọ pé mo ní kó máa lọ mu sìgá, kó múra kó lọ mú.
Wọ́n á kó lọ mú.
Ẹ̀yọ́ sì yẹ bí ó sì bá rẹ̀ ń bẹ̀.
Ó bá ara rẹ̀ bẹ́ẹ̀.
Àwọn tí wọ́n ń ṣe sìgá gan-an wọ́n ti sọ yí pé ẹ̀yìn
Smokers are liable to die young.
Ẹ̀hẹ́n, ètò àwọn onígẹ̀ẹ́sì wọ́n ti sọ Gẹ̀ẹ́sì rẹ̀ fún yín, ẹ̀yin náà lẹ́ ń rán Gẹ̀ẹ́sì.
Dangerous to health.
Burú fún àlàáfíà ara ní bá mú tó tètè kú.
Ẹ̀hẹ́n, bá ń fọ bá ń káyà jẹ́ mo fẹ́ lọ bí ẹ̀hẹ́n alíhìyà tíra yìí fatawa mu'asira tí mo kà lánàá, alíhìyà.
Ọ̀rọ̀ ọ̀gbọ̀n ló délẹ̀ yìí o.
Oni mimma la shakka fi.
Ó ní má hukumu halki lihya lirrajuli, kí ni ìdájọ́ tó ń bẹ fún ẹni tó ń fárùngbọ̀n?
مما لا شك فيه
Inú tí ò síyèméjì inú ẹ̀
أن إبقاء اللحية
ipe ká dáa sí sẹ́ni pé kò wọ́n sọ pé haram.
Bẹ́ẹ̀ni, kò sọ pé haram.
Àlàyé ló ń ṣe. Ó ní mímọ́ la shakka fi èyí tí ò síyèméjì inú ẹ̀.
أن إبقاء اللحية
Anna ibùkọ́ àléhíá, ká fi òǹgbọ́n lẹ̀,
وعدم حلقها سنة نبوية مستحبة
ká sì má fa. Sunnatun nabawiya, sunna anabi, anabi ló ń fi òǹgbọ́n lẹ̀, sunna ẹni mustahabba, afẹ́ fún yín ni.
من سنن الفطرة.
Mustahabba ntàfẹ́ ni, kìí ṣe sunnatun muakkada, kìí ṣe fardu, kìí ṣe wájib. Mustahabba, sunnatun nabawiyatun mustahabba. So ẹn tó fi rùngbọ́n lẹ̀, òun tó òun ni.
Ó wù ú bẹ́ẹ̀ ni
So ẹni tí ò dẹ̀ fi rùngbọ́n lẹ̀ kò lè wọná.
kò lè torí àìwọ́rùn gbọ̀n ọ̀nà.
Ó wù náà bẹ́ẹ̀.
Ohun tiẹ̀ náà bẹ́ẹ̀ ni mustahabba ni, tí mustahabu ò sì ń ẹ̀ mọ̀ tí ń jẹ́ mustahabu ni.
من سنن الفطرة التي هي السواك
Toró náà wà lábẹ́ súnà fitira ni wípé karun pákó fitira ni, ká gé irun mú yìí fitira ni, ká fi irùngbọ̀n sílẹ̀ fitira ni, àdámọ́, àwọn nǹkan àdámọ́ ni.
وقص الشعر وإعفاء اللحية وتقليم الأظافر
Ká sì gé èékánná. Inú nǹkan tó dáa ní pé bóyá o lè fi neat kó fi ní kí lẹ̀ ń pè, kó fi ní ìmọ́tótó. So ìwọ tó bá rẹ̀ rí pé irùngbọ̀n rẹ yìí kó òógùn ìdọ̀tí mọ́ra tí ó máa wá lẹ̀ mọ́, kí ni wàhálà tó kó sígbà
Tí iná ọmọ wa tí ọmọ wa sí
وغسل البراجم
torí òun gbogbo nǹkan wọn ni ẹni tí ó gé èékánná rẹ̀ iṣẹ́ yóò wọ náà ni. Kí lọ́lọ́run fẹ́ rán pẹ̀lú èyí ẹ̀ dákun ládùúrú gbogbo nǹkan tó wà ńlẹ̀ ẹ lágbájá ògé èékánná ṣé pọ́blẹ́mù ara ẹ̀ ni bọ́ bá kó àrùn látara èékánná ni òun ló ṣe ra ẹ̀.
وغسل البراجم وهي عقد الأصابع ومعاطفها.
Ká fẹ́ ká ṣán gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀ nú ọwọ́ báyà ti tẹsẹ̀. Ẹni tí ò ṣan tẹsẹ̀ rẹ̀ dáadáa, ṣé bí òun ni ó gbé káyùn àbí káyùn kọ́ ni wọ́n ń pè.
حياكم الله.
jómijómi.
والمضمضة والاستنشاق
Àti ká fọwọ́ nu ẹnu báyìí, àti ká ṣe sìn ṣáàkù, ká fi mú,
وإزالة شعر الإبت
ká sì gé ẹyin irun abíyá. Ẹni tí ò gé irun abíyá rẹ̀, Ọlọ́run àánú ìtorí yìí lòun jù síná.
Òun nírùn payé.
وحلق العانة والختان.
Àti ká dábẹ́ àti ìfarun abẹ́, gbogbo oyún ni fitira ni.
وحلقها عند الأكثرين
Nínú lọ́dọ̀ lọ́pọ̀lọpọ̀ ọ̀dọ̀ àwọn àfáà fífà ni ìmọ̀ makiruhun, makiruhu ni
إما مكروه تحريما في اصطلاح الحنفية
tahriman. Àwọn ànàfíà nìkan ṣo ni wọ́n ṣe tahrimu ẹ̀. Mazhabi Abu Hanifa ni tahrimu ló ṣe ní tahrimu, so lọ́dọ̀ tiẹ̀ ni. Mazhabi mi kò ṣe ní Tahrim.
أو حرام عند المالكية والحنابلة.
Àbí haramu lọ́dọ̀ Mẹ́lìkì. Ẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ni wọ́n ṣe ń makiru. Kí ni Mẹ́lìkì ó ṣe ní haram, kí n tún ta tún ni Ambali ó ṣe ní haram, Ṣáfì ó ṣe ní haram rárá.
والحنابلة. والظاهر أن حلقها مكروه.
Wà zọ́hìr, èyí tó fojú hàn pẹ́yàn, yàtọ̀ sí pé Imam Maliki wí, Shafi'i wí, kìnnì kan wí, ó ní pé hálíkò ha makiru, fífà ní makiru ni bó ṣe ó lẹ́sàn tó fẹ́ tọ́lọ́n fẹ́ ti torí ẹ̀ gbà fún wọn bẹ́ẹ̀, ó sì ṣe kò níyà tí ó fi jẹ́ olórí ẹ̀.
كما ذكر الإمام النووي
Gẹ́gẹ́ bí Imam Nawawi oní àdìsí ti sọ.
كترك بقية خصال الفطرة.
Gẹ́gẹ́ bí ẹni tó ju èékánná lẹ̀, tó ju irun abẹ́ àbírun orí rẹ̀ gan tí ò gẹ̀rí, abẹ́ni tó sì ń tó ń fárí.
ويكون فعلها سنة مستحبة.
Yóò máa jẹ́ ṣíṣe, yóò máa jẹ́ súnà mustahabba, ànábì ò ṣe lọ́rọ̀ yẹn.
وتركها مكروه.
Wàtẹ́ríkùwà, fífi ilẹ̀ wípé ò ní firùngbọ́n lẹ̀, mọ̀kìrú ni.
والأكمل أن تكون بمقدار قبضة.
Ìwọ tó bá wá fi ilẹ̀, kó má ju déédéé tó bá ṣe báyìí ní tó lè dìímú tí ká rẹ̀ dìímú, kó má ju bẹ́ẹ̀ lọ, àmọ́ wá pọ̀ yẹ̀rì báyìí, àṣejù nù ni.
ويمكن تحقق النية بأقل من ذلك في تكدير لتحقق المقصود.
Ẹlòmíì ó sì lè rọra ṣe lọ́dọ̀ òun, tẹ́lòmíì bá rọra gé tí
Tí ó tó bù lọ́wọ́.
ò tó búbù lọ́wọ́, tó kàn rọra ṣe fẹ́ẹ́rẹ́, ó dáa, tí ó gùn jù, tí ó sì ṣaláì má ní. Irú ẹni bẹ́ẹ̀ kó múra pé ní gbogbo ìgbà lòun ó máa tírèsì, lòun ó máa tírímù rẹ̀, tí ó sì máa tọ́jú ẹ̀.
لتحقق المقصود وتوافر الهيبة والوقار والكمال.
Gbogbo tó à ń bẹ́ nítorí tàwáfúrú lè háìbà, kó lè jọ ẹni tí wọ́n tó ìrísí rẹ̀ ó dẹ́rù bàyàn, yóò kó ọ̀wọ̀ sí ọ lára, ó tán ní tí rúgbọ́n wà fún nù. Ìsìláàmù ló kó rúgbọ́n òde ni.
أما قصرها.
Yẹ̀húdí nírùngbọ̀n tí è ṣe mùsùlùmí. Ẹ̀yìn ń jọ tí ẹnìkan ní ayé àwọn bàbá Sheikh Adam, ọ̀rọ̀ onírùngbọ̀n dé, kò ṣe rùngbọ̀n yìí, wọ́n wá ń jiyàn, wọ́n wá ní kí nìdí tí Ọlọ́run fi tó fi já sí pé ọ̀ranyàn ní irùngbọ̀n, kó mú àyà wá ní Al-Qur'ani, lọ́ba ní ya ibna akhi la ta'khudh bi liyati wala bi rasi, àyà Haruna àti Musa wípé yabna akhi àbí yabna ummi, yabna ummi la ta'khudh bi liyati, má gbà mí irun gbọ̀n mú, wala bi rasi, má gbà mí nínú orí mú. Bàbá ní ẹ dákun, má ti kẹ̀kẹ́ mi ṣubú. Ó ṣe wá di wàhálà yìí pé kí gbogbo kálukú lọ ní kẹ̀kẹ́.
Kẹ̀kẹ́ mi ṣubú, ó ṣe wá di pé dandan ní kí gbogbo wa pátápátá ká lọ ní kẹ̀kẹ́.
Látàkùsùbí lẹ́yà tí má gbà mí irun gbọ̀n mú, wàlábìrásí àti irun orí mi kò wá fi kó papọ̀.
ولا
Nígbà tí Musa dé tó bínú tó gbá Haruna mú.
يا هارون ما منعك إذ رأيتهم
Ẹ̀hẹ́n.
Wọ́n ní bàbá yẹn fárí, òun fárí tiẹ̀.
ضلوا.
Ẹ̀hẹ́n.
Wọ́n ní bàbá yẹn fárí.